Radio. Osun Radio.
Community radio at its best.
104.5 FM.
It's 7:30 from OSBC Radio 104.5 FM. Ilé Àwíyé Òkè Balẹ̀ Òṣogbo. It's time to bring you headlines.
Strike continues. ASUU adamant. Union insists on UTAS signing of renegotiated agreement. Resolve ASUU issue within 2 weeks, Buhari tells Education Minister.
Buhari unveils new NNPCL, orders transfer of asset as company target 1,500 retail outlets in 6 months. Confusion trails petrol price hike. We did not direct oil marketers to hike petrol price, NNPC. Oil marketers fought viral message.
APC will challenge Adeleke's victory in court, says Oyetola's campaign DG.
Why I chose Shettima as my running mate, Tinubu.
Politicians who pick two nomination forms risk 2-year jail term, REC.
Adeboye didn't endorse any presidential candidate, RCCG.
57% electricity consumers on estimated bill, NERC.
CBN raises interest rate to 14% to check inflation.
AFDB approves $134 million loan for Nigeria to boost local food production.
Domestic airline operators raise the alarm as price of aviation fuel rises to 780 naira. Call for removal of 5% fuel surcharge to forestall total shutdown.
Dana Air makes emergency landing. Aircraft grounded.
Suspected herdsmen invade Alao Akala's farm in Ogbomoso, kidnap supervisor, demand ransom.
Adeboye didn't endorse any presidential candidate, RCCG.
Falcons parade aging players, South African legend.
Napoli have Osimhen Plan B, market expert.
WAFCON, two red cards cost Falcons victory, Waldrum.
Buhari hails gallant Falcons.
Those and many more will come your way on today's edition of Headlines after the break.
Damiko College of Arts and Science and Damiko Montessori International School, calling. Oh yes, at Damiko College of Health and Science and Damiko Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At Damiko Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages home away from home body system. There is also Hope Model College and Damiko Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at Damiko Montessori International School, number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or Damiko Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.damicoschoolsng.com or call 0803 721 8120. Damiko Schools. Admission is in progress.
Good morning and thanks for joining us on today's edition of Headlines. My name is Oluchi Amudan. With me is
Adeyemi Abodere.
The Academic Staff Union of Universities, ASUU, on Tuesday dashed the hope of parents and students for early reopening Of public universities by insisting that the ongoing strike will not be called off until the federal government signs the renegotiated agreement and accepts the implementation of Universities Transparency and Accountability Solution, UTAS, as payment platform. The union also accused the Minister of Labor and Employment, Dr. Chris Ngige, as being responsible for the prolonged strike. ASUU President Professor Emmanuel Sadiq, who briefed newsmen in Abuja, said the union needed to make clarifications on some of the allegations made by the minister. He insisted that the strike would not be suspended until the federal government signs the renegotiated agreement, accepts UTAS as a payment platform in place of Integrated Personnel Payroll and Information System, release Revitalization Fund, among other issues and demand. He added that ASUU is ready to end the strike any day the government fulfills its part of the bargain, while he also asked that Ngige be dropped from the federal government negotiation team. ASUU had embarked on a 4-week warning strike on February 14, and by March 14, the union extended the industrial action by another 2 months to allow the government to meet all its demands. On May 9, ASUU extended its rollover strike by another 3 months as the federal government was set to implement agreements reached with the union.
And President Muhammadu Buhari, after receiving briefing on Tuesday from government officials involved in the negotiation with ASUU, has directed the Minister of Education, Adamu Adamu, to resolve the prolonged strike and report back to him in 2 weeks.
The Court of Appeal, Owerri Division in Imo State on Tuesday, in a unanimous ruling, struck out a motion for leave to appeal as an interested party filed by Dr. Uche Oga to challenge the judgment of the High Court of Abia State over the All Progressives Congress governorship ticket. The matter is in respect of a suit filed by Chief Ikechi Emenike and two others delivered on June 24, 2022 in favor of Chief Ikechi Emenike. Emenike approached the Abia Court in the suit for the determination of whether himself, having emerged as a candidate of APC in the primary election conducted by the party in June 2022, the party could refuse to submit his name to INEC as the candidate of the party. It is also whether the commission, upon the party submitting or uploading his name in the portal, could decline to publish his name as the candidate of APC for the 2023 gubernatorial election in Abia, among other issues of determination.
President Muhammadu Buhari has unveiled the new Nigeria National Petroleum Company Limited, signaling the takeoff of the organization as a profitable commercial entity that will declare dividends to its shareholders. The president performed the ceremony inside the State House Conference Center, Abuja, on Tuesday, affirming that the company is mandated by law to ensure that Nigeria's national energy security is guaranteed. The president said Africa's largest national oil company would also support sustainable growth across other sectors of the economy as it delivers energy to the world. The event featured a special rendition of the theme song "Energy for Today, Energy for Tomorrow, Energy for Everyone" by an ensemble. Buhari recounted how he had been privileged to consistently play an important role in shaping the destiny of the country's NOC in the last 45 years. He expressed optimism that the NNPC Limited will sustainably deliver value to its over 200 million shareholders and the global energy community, operate without relying on government funding, and be free from institutional regulations such as Treasury Single Account.
Meanwhile, confusion has continued to trail the authenticity of a viral notice attributed to the Nigerian National Petroleum Company Limited, notifying oil marketers for an approved increase in premium motor spirit, alternatively known as petrol, from 165 naira to 189 naira per litre. The adjusted price, according to the notice, however, varies by zones, contradicting the principle of equalization run by the government. The text message in circulation read, "This is to inform you that the NNPC Limited has approved an upward review of PMS pump price from 165 naira per litre to 184 naira per litre, depending on the zone." The message was also accompanied by an unsigned price template stating different price adjustments for each zone and depot. For instance, the new price for Southwest, South South, and North Central Is 179 naira, 189 naira for Northeast, while Northwest and Southeast are put at 184 naira per litre. This, however, is coming despite a notable increase in the pump price of PMS in filling stations across the country. Speaking to newsmen, Garuba Dean Mohammed, NNPC spokesperson, said the oil firm does not function as a regulator and consequently does not set prices for petrol. He added that the company had no idea about the issue as it did not emanate from it.
This is to inform the general public, especially those who intend to apply for the Higher National Diploma Program, HND, of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 15,000 naira only. Applicants are to log into ospoly.edu.ng. Courses are available in the faculties of Engineering, Information and Communication Technology, Science, Financial Studies, and Management Studies. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other three subjects in the areas of studies. There would be a qualifying exam for the applicants by end of August. Applicants are to use the ATM card of any bank. For more information, log on to www.oxpoly.edu.ng or call 08034007555, 09055063355, and 07059606371. Announcer BM Salawu Esquire, Registrar.
Well, on your view segment today, the confusion trailing the increase in the pump price of petrol, otherwise known as a premium motor spirit, adjustable across the region, will be a focus on your view segment on the program this morning, and the number today will be 081 8777 5777 when the time comes. Meanwhile, ahead of today's formal unveiling of two-term Borno State Governor and Senator representing Borno Central, Kashim Shettima, as his running mate, the All Progressives Congress presidential candidate, Senator Bola Tinubu, has again defended his choice of running mate. Tinubu, in a statement issued to newsmen in Abuja on Tuesday and signed by Bayo Onanuga, Director, Media and Communications, Tinubu Campaign Organizations, the APC presidential candidate said a single faith ticket had nothing to do with the religion with highest number of votes or Senator Shettima's religious affiliation. He noted that Shettima is a technocrat from the minority Kanuri ethnic group from the northeast and not from the northwestern part of Nigeria, which has the highest number of registered voters. Tinubu insisted that he was enamored to the former Borno State governor who, as he said, established a track record of development in Borno State while he was governor for 8 years, despite the Boko Haram crisis.
Meanwhile, the Redeemed Christian Church of God has said that its general overseer, Pastor Enoch Adeboye, did not endorse any presidential candidate ahead of the 2023 general election. The church, through its verified Twitter handle, said Adeboye is a member of the Christian Association of Nigeria, CAN, and the Pentecostal Fellowship of Nigeria, PFN, and as such will not speak on behalf of Christians on issues regarding policies.
The declaration of Senator Ademola Adeleke as the new governor-elect of Osun State on the platform of the People's Democratic Party by the Independent National Electoral Commission may be challenged in the law court, as sources disclosed that the All Progressives Congress legal team has started working on the legal process. It was learned that the APC has hired a senior advocate in the legal profession and legal icons in the state to challenge the PDP's victory in court if anomalies are detected in the result announced by INEC on the outcome of the just concluded governorship election. Informed sources hinted that some of the legal practitioners to be engaged for the assignment have been contacted and are now mapping out strategies on how the matter will be approached. Already, the legal team is said to have started with thorough scrutiny of some results from the polling unit With intention of challenging them in court if irregularities are discovered at the end of the day. In a chat with Headlines, an outstanding legal icon in the party and the Director General of Oyetola's campaign organization in the last election, Senator Ajibola Bashiru, confirmed the development. When asked whether the APC will challenge the result in court, he said definitely, but want to thoroughly examine the outcome of the result from one polling unit to the other to ascertain how to approach the case.
Leaders Academy, always a leader.
Thinking of where to get qualitative education for your child? Think of Global Leaders Academy. Our creche, nursery, primary, and secondary schools are established in tandem with global standards with qualified and experienced teachers. At Global Leaders Academy, we have state-of-the-art facilities such as comfortable hostel accommodation with maximum security, well-equipped science laboratory, school buses, adequately furnished library, and many more. Oh yes, worship centers are available to accommodate each student's preferred religion. We also take our students for excursion on a regular basis. These and many more reasons are why Global Leaders Academy has been a choice school for parents who desire qualitative education for their children. Visit us today at Global Leaders Academy, located at Plot 1 AMB, Oroki Estate, Lameko Junction, Oshogbo, or call 0815 928 0037. At Global Leaders Academy, we are not led, we lead, and always a leader.
Meanwhile, the Osun State Governor-elect Senator Ademola Adeleke has warned the Independent National Electoral Commission (INEC) against tampering with the July 16 gubernatorial election materials in Osun State. Adeleke, in a release signed by his chairman, Media Management Team, Prince Diran Odeyemi, in Ede, alleged that there were rumors during the rounds that the leadership of the All Progressives Congress is romancing the electoral body to tamper with some electoral materials that could be used against the victory of the governor-elect in their alleged proposed brief at the Elections Petitions Tribunal. The statement alleged that some of the APC leaders have been moving around local government offices of the commission to liaise with the INEC officials to tamper with some of the electoral materials in their custodies. Adeleke called on the INEC chairman, Professor Mahmoud Yakubu, to call to order his officials in Osun State and prevent them from perpetrating the dastardly act.
And the line is now open for your contributions on the issue under discuss today, the confusion trailing the hike in the pump price of petrol across a region in the country, and the number to that still remains 081 8777 5777.
And still election matters, the 36 state governors under the aegis of the Nigeria Governors Forum, NGF, on Tuesday pledged support for the Osun State Governor-elect, Senator Isiaka Ademola. Senator Ademola Adeleke. The NGF chairman, Governor Kayode Fayemi, stated this in a congratulatory letter addressed to Ademola Adeleke. We have a call on the line. Hello, good morning. Hello.
Hello, Madam. Yenny, good morning.
Good morning, sir.
Yeah, Dr. Akinpelu contributing from the State.
You're welcome.
Honestly speaking, the federal government is very, very insincere with this petroleum. I mean, the PP, the spirit, the petroleum spirit. They should fix a price that all these pump stations should be selling. They are making things worse for Nigerians. Go around the petrol stations. Some are selling 200. Some are selling 190. How much are we really buying this petrol? They should come out with a specific amount. And they should help Nigerians because we are very, very helpless now. It's unfair. They are inflicting more wounds on the poor masses. God bless this country. Good morning.
Good morning.
A support group of the Kogi State Governor Yahaya Bello on Tuesday met the vice presidential candidate of the All Progressives Congress, Senator Kashim Shettima, With assurance of full support. The Governor Yahaya Bello Network for Asiwaju was led on the courtesy visit by its Kogi State coordinator, Alhaji Adi Ametu.
Hello, good morning.
Hello. Prophet Sunday Akuna from Ilari.
You're welcome, sir.
Where are we heading to in this country? I was in Osogbo yesterday. Before I could get the fuel, despite the high price or price of the motor spirit, I went to more than 15 filling stations, and the price is very expensive. Where are we heading to? Our so-called leaders, they don't fear God, though, and God will judge very soon. God bless you.
Thank you. Hello, good morning. Hello.
Good morning to you. Ali Michael, calling from Osogbo. From the look of things, it seems the federal government has lost control over these marketers. They're not selling prices, they are selling these products at erratic products, I mean, at erratic prices. And this is not the market at all. The federal government will come with specific amount so that things will be at ease. If they are increasing this rate, it will cause a lot of confusion for Nigeria. It is not good. The federal government will speak and let us know where we are going.
Thank you.
Chairman of the Independent National Electoral Commission, Professor Mahmoud Yakubu, has assured that the next general election will be an improvement on previous elections handled by the Commission. Yakubu gave the pledge on Tuesday when he received at the INEC headquarters delegations of the International Republican Institute and that of the National Democratic Institute in Abuja, appraising the performance of the electoral umpire in weekend Osun State governorship election. He said it was an improvement on the Ekiti election and maintained that the 2023 general elections will earn the commission applause from Nigerians.
And on sports, President Muhammadu Buhari has commended the gallant display of Nigeria's Super Falcons against the Moroccan female national team in the second semi-finals of the ongoing 12th Women Africa Cup of Nations. The commendation was contained in a statement issued by Femi Adesina, special advisor to the president on media and publicity, where Buhari noted that there were lots of positives to be drawn from the encounter.
And Nigerian coach Randy Waldrum has blamed the Super Falcons Women's African Cup of Nations semi-final defeat to host Morocco on the two red cards the team received. The Super Falcons went to the fixture at the Moulay Abdellah Stadium, Rabat, on Monday night, seeking to reach the final and retain the title, but they were eliminated by the Atlas Lioness, who won 5-4 on penalties after a 1-1 draw in regulation and extra time.
And lastly, from my end, South African legend Portia Modise has berated Nigeria for its reliance on old players instead of giving opportunities to younger players as a reason for its downfall at the ongoing 12th Women's Africa Cup of Nations. The Super Falcons, who were reduced to 9 players in the middle of the second half, lost 5-4 via penalties after full time and extra time had ended in a 1-1 draw against host of Atlas Lioness of Morocco Monday's second semi-final games in Rabat.
And on this note, we say bye on today's edition of Headlines from 104.5 FM, Ile Awiye, Oke Bale, Oshogbo. It has been the duo of Adeyemi Aboderin and
Oluchi Amuda.
The producer of the program is
Motunrayo Ayegbayo,
while the production advisor is
Abimbola Babatunde.
Our colleagues will be around tomorrow morning for another edition of the program. From us here, we are saying good
Good morning.
Time is money. Spend your time wisely.
Ẹ̀yin èèyàn mi, my name na Segun and I be village man. All of una wey like to blame us village people because una business no dey do well, shey una think say we no get our own issue ni? Abeg, we village people no get your time o. Check yourself first.
Village people aren't the reason your business isn't growing. Introducing Moniepoint, a business bank that helps you realize your business dreams with easy access to quick loans, ease of payment collections, and general business management tools. Visit www.moniepoint.com and let's help you power your business dreams. Moniepoint, powering dreams.
Here is the list of excuses that will no longer be accepted.
Otajigbe, abeg, abeg, give me your hotspot. I wan buy data, but this one too much.
Please, could you put your Wi-Fi on? I'm out of data and the recharge card seller has closed.
Oh, I would have recharged though, but I can't find my wallet.
Please, I've got cramps and I can't get up. Can you share your hotspots?
Oh no!
Don't know where my internet token is and I need to quickly buy data. Please, could you share your hotspot till I find it?
Hey, Jumbo, I for buy data, but that recharge card seller no dey ever get change. How we go do am?
Now there's really no excuse to ever be out of data with Glo Borrow Me Data. Dial *321# to borrow data now and pay later.
Abeg, I fit share your hotspot? This rain hard. Make thunder no go fire man.
The largest data network, Glo, grandmasters of data.
Taxi's waiting down on the street, so hurry up, I have to go. Looking round, you see all the people. In the crowd, I hope it still remains the same.
Has congratulated Osun Governor-elect Senator Ademola Adeleke on his victory in last Saturday's election. In a statement by its chairman, Governor Kayode Fayemi of Ekiti State, the NGF promised to collaborate with and support Adeleke. The NGF is a non-partisan platform of all 36 democratically elected state governors of the Federal Republic of Nigeria, irrespective of political affiliations. At the forum, all governors are served equally and respectfully. The forum secretariat assured the governor-elect of his full support as he embarked on his new journey towards elevating the state to a higher level. The forum prayed for God's guidance, strength, direction, and the wisdom for him to deliver on his mandate to the people of Osun State. Meanwhile, two radio panelists, Abimbola Ige and Olushola Ajiboye, have commended the Independent National Electoral Commission, INEC, for the smooth conduct of last Saturday's governorship election in the state. Speaking on the news and current affairs program on OSBC Radio Politics, the duo noted that the deployment of bimodal accreditation system, BVAS, significantly assisted in the success recorded at the poll. According to them, the electorate now have confidence in the electoral process as their votes no doubt count. They commended President Muhammadu Buhari for signing the amended Electoral Act 2022 into law, which they noted had returned power to the people. Messrs. Olushola Ajiboye and Abimbola Ige, who applauded the conduct of security agencies for being alive to their responsibilities on the election day, thumbed up for the electorate for communal harmony during the period. They, however, expressed the view that there will be further improvement in the electoral process in future. In the meantime, the 2022 Batch B Stream 2 orientation course of the National Youth Service Corps has commenced. A statement issued on behalf of the state NYSC coordinator indicates that the registration and verification of the prospective corps members for the 3 weeks orientation course were closed on midnight of Friday. According to the statement, the swearing-in ceremony is billed for next week, for Tuesday next week in the morning. The ceremony will be presided over by the state coordinator, Mrs. Olayinka Abdul Wahab, while Osun State Chief Judge, Honorable Justice Oyebola Adepele Ojo, will administer the oath of allegiance on the prospective corps members. The management of the scheme therefore implored the public, especially personnel of the NURTW, to assist the prospective corps members in locating the orientation camp with ease. The statement implored prospective corps members' employers to submit their request for the service of the prospective corps members to the NYSC office in the resident local government area. That was the state news. Good morning.
Ẹ káàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè NGF ti dáwọ́ ìdùnnú pẹ̀lú gómìnà tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, látàrí bó jáwé olúborí nínú ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ yìí lọ́jọ́ Sátidé tó kọjá. Àtẹ̀jáde tálága àgbáríjọ àwọn gómìnà náà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, fi léde sọ di mímọ̀ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà tuntun ọ̀hún. Ẹgbẹ́ àwọn gómìnà ló jẹ́ ẹgbẹ́ tí ò rọ̀gbọ̀kú lé ẹgbẹ́ òṣèlú kankan, ṣùgbọ́n tó ṣàkójọ gbogbo gómìnà tí wọ́n dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà láì fi irú ẹgbẹ́ òṣèlú tí gómìnà kọ̀ọ̀kan ti wá ṣe, níbi tí àparò kan ò ti ga jù kan lọ, tí wọ́n sì jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè nínú ìlàkàkà rẹ̀ láti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ síbi gíga, pẹ̀lú àdúrà kí Elédùà tì lẹ́yìn, kó sì tọ́ ìṣiṣẹ́ rẹ̀, kó sì tún fún ní ọgbọ́n inú pẹ̀lú okun àtagbára tí ó fi tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ṣiṣẹ́ tó tọ́ gbogbo ìlérí tó ṣe fáwọn ará ìlú lẹ́yìn. Lámèyítọ́ àwùjọ Abímbọ́lá Ìgè àti Ọ̀gbẹ́ni Olúṣọlá Ajíbóyè ti gbóríyìn fún àjọ elétò ìdìbò ilẹ̀ INEC fún ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ yìí ọjọ́ Sátidé tó lọ lọ́nà ìrọ̀rùn. Wọ́n gbóríyìn fájọ elétò ìdìbò lákòókò tí wọ́n ń kópa lórí ètò pàtàkì iléeṣẹ́ yìí kan Níbẹ̀ làwọn lámèyítọ́ àwùjọ méjèèjì ti fìdí ẹ̀ múlẹ̀ pé bájọ INEC ti ṣàmúlò ẹ̀rọ tó ń ṣàyẹ̀wò olùdìbò BVAS ló ṣèrànlọ́wọ́ púpọ̀ fún àṣeyọrí ètò ìdìbò náà, èyí tó fáwọn olùdìbò ní ìdánilójú pé ìbò tí wọ́n dì ní àjọ ń kà. Bákan náà ni wọ́n tún ṣe sàmọ́sáńgùrù sí Ààrẹ Muhammadu Buhari fún àgbékalẹ̀ òfin ìdìbò ọdún 2022 tó buwọ́lù, èyí tó ró àwọn ará ìlú lágbára. Tọ́gbẹ́ni Olúṣọlá Ajíbóyè àti Abímbọ́lá Ìgè sì tún gbóríyìn fáwọn òṣìṣẹ́ elétò ààbò fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lákòókò ìdìbò náà, pẹ̀lú ìrètí pé àjọ ọ̀hún yóò máa lé mọ́lé àṣeyọrí náà lọ́nà tí àwọn ìdìbò ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí yóò tún fi dára ju ti èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe tán lọ. Ìṣíde síkejì ìgbaniwọlé ìsọ̀rí àgùnbánirọ̀ ọdún 2022 ní ó gbérasọ níbùdó àjọ náà tó wà nílùú Ẹdẹ lọ́wọ́ àárọ̀ òní. Àtẹ̀jáde tí wọ́n fi léde lórúkọ adarí àjọ náà sọ di mímọ̀ pé ètò àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ ìfinimọ̀lé ọlọ́sẹ̀ 3 fáwọn òṣìṣẹ́ àgùnbánirọ̀ ọ̀hún ni ó bẹ̀rẹ̀ lọ́wọ́ àárọ̀ òní tí ó sì wá sópin lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí, tí wọn yóò sì ṣayẹyẹ ìbúrawọlé fún wọn láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. Ayẹyẹ ìbúrawọlé náà tí alákòóso àjọ àgùnbánirọ̀ ìpínlẹ̀ yìí, arábìnrin Ọláyínká Abdulwahab, yóò darí, níbi tí adájọ́ àgbà ìpínlẹ̀ yìí, onídàájọ́ Adépèlé Òjó, yóò ti darí ètò ìbúra fún wọn. Àjọ náà rọ gbogbo ará ìlú, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò NURTW, láti ṣèrànwọ́ fún àwọn àgùnbánirọ̀ náà tí ó máa dé sípínlẹ̀ yìí láti mọ ibùdó àjọ náà tó wà nílùú Ẹdẹ pẹ̀lú ìrọ̀rùn, tó sì tún rọ àwọn agbanisíṣẹ́ láti fi ìbéèrè wọn ṣọwọ́ ṣẹ́ka iléeṣẹ́ àjọ náà tó wà níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Èyí lópin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ kú ìkàlẹ̀.
Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. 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 Ká fọwọ́sowọ́pọ̀, ká fìfẹ́ bára lò. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o.
Ojúmọ́ ti mọ́, ara mi, ẹ gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa rí.
Agbáṣàga agbẹ́sìnká èdè ọmọlédè ilé àwíyé lókè bẹ́lẹ̀ la fi kalẹ̀ sí o. Lórí ìkànnì 104.5. A tún wà lórí ẹ̀rọ ayélujára ṣẹ́gbọ́n. OSBC ní bàbá o. OSBC, àwa lòṣùpá o, àwa lòṣùpá o.
Àwa lòṣùpá àmọ̀lẹ̀ roṣọ kárí ayé.
Kárí ayé la wà.
Wọ́n gbọ́ wa lámẹ́.
Wọ́n gbọ́ wa ní kárí ayé la wà.
Wọ́n gbọ́ wa níbi gbogbo. Àwa nìràwọ̀ ọ̀sán tó bá gbà lẹ́rù tó tàn yọ kárí ayé.
OSBC, àgbà tiwa ló tó rò lọ, àwa lọ́ba tó téyín erin fọn.
Just other day, the other day, I was talking to the weatherman about today. Oh, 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 I know all he could say was no one knows tomorrow. See, I can read the weather chart. I can tell me be the river for the sunshine. Oh, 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 but that's as far as my guess goes. 'Cause no one knows tomorrow. Oh, oh, ah, no one knows tomorrow. Time it was need to go to war. All the killing just to settle someone else's score. Oh, oh, but the victory isn't even sure. Oh, oh, no one knows tomorrow. So we can study history and philosophy and Plato's ideology. Oh, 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 but tomorrow's still a mystery. No one knows tomorrow. Oh, oh, ah, no one knows tomorrow.
Ọ̀kan ṣoṣo àjànàkú tí migbó kìjikìji, 104.5.
Àwàpá.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin olùgbọ́ wa nílé, ẹ káàbọ̀ sórí ètò Káyé Gbọ́. Abala méjì òun náà ni ètò Káyé Gbọ́ tó pín sí. Abala àkọ́kọ́ òun náà ni abala tí a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. A máa ń lọ sí ẹ̀ka ètò ọrọ̀ ajé, ètò ìṣúná, agbo òṣèlú, ẹ̀ka ètò ìlera. A máa ń tẹkọ̀ létí lọ sílẹ̀ òkèèrè. Bákan náà la tún máa ń fi tó yín létí nípa ìròyìn eré ìdárayá. Abala kejì ó ní abala Lójú Tèmi, níbi tí ẹ̀yin èèyàn wá ń lé, ẹ̀yin orúkọ dorí ẹja mú ẹ̀dá tẹ́ ó ti láǹfààní láti bá wa dá sí kókó ọ̀rọ̀ tá a bá tún jù síta fún yín láti tún fojú ọ̀jọ̀gbọ́n wò. Kí la fẹ́ kẹ́yìn yẹn wá kẹ́ ẹ tún bá fojú ṣùnùkùn wò láàárọ̀ yìí?
Òun ní àwòmọ́ àti ohun ìdánimọ̀ tuntun àti àtúntò tí ààrẹ Muhammadu Buhari ṣiṣọ́ lójú rẹ̀ lórí àjọ NNPC, àjọ tó ń mójútó ọ̀rọ̀ epo pẹtiró, epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí. Bí ààrẹ bí ó ṣe ṣe àgbékalẹ̀ ohun ìdánimọ̀ míì tí wọ́n sì tún ṣe àwọn àtúnṣe pẹ́pẹ̀pẹ́ sí ẹ̀ka yìí. Ẹ bẹ́ẹ̀ bá gbàgbé, nǹkan ọdún 55 sẹ́yìn òun náà ni àjọ yìí ti wà tí ìjọba Buhari sì ní kò fi bẹ́ẹ̀ mérè wá. Ìyàwó lẹ́kọ́ sí ojú wo lẹ́yìn fi wò ó pé ṣé kìí ṣe pé ńgbà tó kù gẹ́gẹ́rẹ́ tí ìjọba ààrẹ Muhammadu Buhari tí ó kò gbá sílé òun ni wọ́n gbé ìgbésẹ̀ yìí, àbí kí àtúntò àti olóòrìn kò lè bá ẹ̀ka yìí ló mú kí ààrẹ kó gbé ìgbésẹ̀ náà? Nígbà tí àkókò bá tó, ẹ̀yin èèyàn wa lé, ẹ ó láǹfààní láti bá wa dá sí i. Àwa méjì la wá sóde ètò lónìí, takọtabo náà la sì fi ṣe. Olúwarántí Ọ̀jẹ̀wùmí lórúkọ tèmi, ẹnì kejì mi ni
Adébáyọ̀ Oyèníyì lórúkọ mi. Mo kí ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mẹ́sì tún káàbọ̀ sórí àkọ́tún ètò Káyé Gbọ́ tèmi gẹ́gẹ́ bí ìṣe wa lójoojúmọ́.
Ẹ jẹ́ ká ṣe láwẹ́láwẹ́ kókó tí àwọn ìròyìn tí a ó jẹ́ káwọn èèyàn wa kí wọ́n tún gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ Muhammadu Buhari ti sọ lórí àwòmọ́ àti ìdánimọ̀ tuntun fájọ NNPC, èyí tó sọ wípé yóò jẹ́ kí iléeṣẹ́ náà lè ráàyè bójútó ara ẹ̀ o.
Bákan náà, lórí ìdánimọ̀ tuntun tí ààrẹ ṣíṣọ lójú ẹ̀ lánàá fún iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ NNPC lórílẹ̀‐èdè yìí, àwọn iléeṣẹ́ tí wọ́n tó 1,500 òun lọ̀rọ̀ náà yóò kàn láàrin oṣù 6 sákòókò yìí. Bẹ́ẹ̀ sì ní ọ̀rọ̀ iye tí wọ́n ń ta epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà kò dúró sójú kan.
Ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ fún àwọn mínísítà rẹ̀ o láti rí i dájú pé ìyanṣẹ́lódì ẹgbẹ́ olùkọ́ fásitì ilẹ̀ yìí tó ń lọ lọ́wọ́ wá sópin láàrin ọ̀sẹ̀ 2.
Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí gùn lé látọṣù kejì, ààrẹ Buhari ní kí Ngige ó já mi nídìí à ń fikùn lukùn kó má bá wọn dá sọ̀rọ̀ náà mọ́.
Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU dágunlá sí ìpè àti ìrètí àwọn òbí àtàlágbàtọ́ tó fẹ́ kí ìyanṣẹ́lódì ọ̀hún kó tẹnubọ̀dù ní kankan.
Lórí ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU, àwọn olùkọ́ fásitì wọ́n fààrẹ gún lágídí o, wọ́n fetí pàlàbà àṣẹ ààrẹ Muhammadu Buhari.
Bẹ́ẹ̀ làwọn làgbáríjọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ yìí náà gbóṣùbà fún ẹgbẹ́ òṣìṣẹ́ tó ń gbèrò àtìlẹ́yìn ìyanṣẹ́lódì gẹ́gẹ́ bí àwọn náà ti sọ pé àtorí àtọrùn làwọn máa kó sí o.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa figbe ta, wọ́n ní ṣé Buhari fẹ́ rán wọn lóko bòmíì ni pẹ̀lú bí báńkì àpapọ̀ ilẹ̀ yìí ṣe tún fowó kún èlé owó ìyá eyín interest rate.
Olùṣọ́ àgùntàn Adébóyè ní pé èmi ò mọ nǹkan kan bẹ́ẹ̀ o, nítorí pé mi ò fọwọ́ sí ọmọ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi CAN àti PFN tọkàntọkàn ni mi ò n ò sì lè gbẹnusọ fún ìkankan nù wọn.
Àwọn onísùmọ̀mí gbẹ̀mí èèyàn mẹ́fà míì nípínlẹ̀ Katsina.
Àgbáríjọ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí ti kí dáwọ́ ìdùnnú pẹ̀lú gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè.
Àgbáríjọ ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí gbóṣùbà fájọ elétò ìdìbò, wọ́n ní ẹ kú iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ ṣiṣẹ́ akin níbi ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lópin ọ̀sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ nìròyìn míì sọ wípé gómìnà Oyètọ́lá ti ń gbáradì o pẹ̀lú bó ṣe ń ṣàkójọ àwọn amòfin bíi 50 tí ó ṣiṣẹ́ lórí ẹjọ́ ìdìbò sípò gómìnà.
Ẹ̀yin èèyàn mi, ẹ bomi sùúrù mu, gúdúgúdú tiwa ò mà fìgbà kankan túra lẹ̀, àwa ò ní fa wàhálà, ṣùgbọ́n tá a gba ilé ẹjọ́ lọ láti rí i dájú pé a gba ẹ̀tọ́ wa. Gómìnà ló sọ bẹ́ẹ̀ pẹ̀lú bó ṣe ṣàkójọ 50 àwọn agbẹjọ́rò tí yóò ṣojú fún un níbi ìgbìmọ̀ tó ń gbẹ̀sùn tó bá ṣúyọ nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Lórí ìgbanisíṣẹ́ ilé ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti ké sí àwọn ọmọ ìpínlẹ̀ náà tó fẹ́ gbaṣẹ́ ọlọ́pàá tó kópa nínú àyẹ̀wò láti máa gbáradì fún ìpele tó kàn o.
Iná ṣọṣẹ́ Nílé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ girama tó jẹ́ ti Kano Varsity, tó sì bà ọ̀pọ̀ nǹkan jẹ́ nílé ẹ̀kọ́ náà.
Bẹ́ẹ̀ ni táǹkà tó gbé afẹ́fẹ́ gáàsì kan gbaná jẹ, èyí tó fa ìbúgbàmù lópòpónà Ọ̀tọ̀wọ̀ nílùú Èkó.
Àwọn onígbá méjì ti gbẹ̀mí èèyàn márùn-ún ní ìpínlẹ̀ Kano.
Bẹ́ẹ̀ làwọn afurasí ajínigbé kan ṣiṣẹ́ láabi níbi tí wọ́n ti jí alága wọ́ọ̀dù kan gbé lọ níjọba ìbílẹ̀.
Àwọn tí wọ́n fura sí bíi darandaran yabo oko olóògbé Àlàó Akálà nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n jí alámòójútó oko náà lọ tí wọ́n sì ń béèrè fún owó láti fi tú u sílẹ̀.
Ìṣìkejì ìgbaniwọlé fáwọn àgùnbánirọ̀ ọdún 2022 ní ó gbéra sọ níbùdó àjọ náà lónìí o.
Lórí ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ ká tó yín létí pé alámòjútó kan tó sì jẹ́ èèkàn agbábọ́ọ̀lù ní South Africa ti sọ pé àwọn tọ́jú orí wọn ti lọ òun náà ni ikọ̀ Super Falcons kó sí agbami ìdíje tó wáyé láàrin wọn àti Morocco. Ìwọ̀nyí àti àwọn ìròyìn míì òun náà ni a máa fi tó yín létí nígbà tá a bá padà dé. Ká túbọ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ àwọn iṣẹ́ pàtàkì ta ní fún yín.
Baálé mi, ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OHIS?
Bẹ́ẹ̀ ni, my dear, èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń tìlera pípé. Èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OHIS. Wọ́n sì ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ní báyìí, àjọ OHIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba. Ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín, níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OHIS lọ́wọ́, ẹ ó láǹfààní àti gbàtọ́jú ńbẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. Ìdí nìyí tí àjọ OHIS fi ṣètò ICT center. Wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu, àga ìjòkó, blood pressure machine, solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OHIS jẹ́ lóǹtẹ̀.
Ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OHIS lówó péréte.
Fálàyé lẹ́kùnrẹ́rẹ́, 070022556447, 070022556447.
Tàbí www.oshia.ng. OHIS, providing access to qualitative health without tears.
Ní báyìí o, Ààrẹ Muhammadu Buhari ti sísọ lórí àwòmọ́ àti ìdánimọ̀ tuntun fún àjọ tó ń pọnpo nílẹ̀ yìí, NNPC, èyí tó mú kí ó di iléeṣẹ́ tó ń bójútó ara ẹ̀ látàkókò yìí lọ. Àtúntò ìdánimọ̀ náà ló sọ àjọ NNPC di tàládàáni táwọn ará ìlú yóò ti máa ra ìpín ìdókòòwò tí wọ́n yóò sì tún láǹfààní àti jèrè lórí owó ìdókòòwò tí wọ́n ṣe. Ààrẹ Buhari tún fi ìdùnnú ẹ̀ hàn lórí àǹfààní tẹ́lẹ́dùá fún èyí tó fi láǹfààní àti ṣe àtúntò sí ẹ̀ka epo rọ̀bì ilẹ̀ yìí. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin orílẹ̀-èdè yìí fún bí wọ́n ti tètè buwọ́lu àbádòfin lórí epo rọ̀bì ilẹ̀ yìí tó ti wà nílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, èyí tí sáà ìjọba yìí tètè ṣiṣẹ́ lórí rẹ̀. Àmì ìdánimọ̀ tuntun ọ̀hún ni ààrẹ ṣiṣọ́ lórí rẹ̀, èyí ló ṣàfihàn àjọ NNPC pé ó ti ró ní agbára lónìí àti títí láé.
Ààrẹ Muhammadu Buhari ti sọ àwíjàre rẹ̀ lórí bó ṣe ṣíṣọ lójú àmì ìdánimọ̀ tuntun fún àjọ NNPC, èyí àjọ tó ń mójútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari ṣe sọ, ó ní iléeṣẹ́ náà ti dá dúró lóòótọ́ pẹ̀lú ojúṣe rẹ̀ láti máa kéde ìpín ìdókòòwò rẹ̀ fáwọn olókoòwò lábẹ́ iléeṣẹ́ náà. Ààrẹ Muhammadu Buhari tó ṣe àgbékalẹ̀ ètò yìí ní gbọ̀ngàn ńlá tó wà nílùú Àbújá fìdí rẹ̀ múlẹ̀ yìí pé iléeṣẹ́ NNPC yóò máa ṣiṣẹ́ pẹ̀lú òfin tó ní í ṣe pẹ̀lú Ọ̀rọ̀ epo rọ̀bì láti rí dájú pé ẹ̀ka ohun àmúṣagbára orílẹ̀-èdè yìí túbọ̀ dúró déédéé sí i. Ààrẹ Muhammadu Buhari sọ pé ìgbésẹ̀ náà lórí àtìlẹ́yìn iléeṣẹ́ tó wà fọ́rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí, tí ó sì jẹ́ kí ẹ̀ka náà kó túbọ̀ gbìnàyà, bẹ́ẹ̀ ni yóò jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà rẹ́sẹ̀ walẹ̀ sí i. Ó ní gbogbo ohun tí àwọn ń ṣe yìí, tí wọ́n pe àkòrí ètò náà ní ohun àmúṣagbára fún ìlò àwọn ọmọ orílẹ̀-èdè yìí lẹ́nìí, lọ́jọ́ iwájú àti ní ọjọ́ gbogbo, òun ló wà láti rí dájú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n rí ohun bùlá ní ẹ̀ka ìpèsè epo rọ̀bì.
Ààrẹ Muhammadu Buhari mà ti pàṣẹ fún mínísítà fétò ẹ̀kọ́ nílẹ̀ yìí, Malam Adamu Adamu, láti yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ASUU tó ń lọ lọ́wọ́. Ẹ ó rántí pé ẹgbẹ́ àwọn olùkọ́ ASUU ló gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́ 14 oṣù kejì ọdún yìí, níbi tí wọ́n ti ń béèrè fún àwọn oníranran ìlérí tí ìjọba àpapọ̀ ti ṣe fún wọn látọjọ́ pípẹ́ àti èyí tí wọ́n ṣe fún wọn lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Ààrẹ Buhari wá pàṣẹ yìí pé kí mínísítà ọ̀hún kó tètè gbé gbogbo ìgbésẹ̀ tí ó fòpin sí ìyanṣẹ́lódì náà. Ààrẹ tún pàṣẹ kíwádìí wáyé lórí ìdí tí ìyanṣẹ́lódì náà fi pẹ́ tó bẹ́ẹ̀ tí ò fi tí ì tẹnubọdò látìgbà tó ti gbéra sọ. Ó wá pàṣẹ kí mínísítà fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ Chris Ngige náà rí i dájú pé ó wà níbi ìpàdé tí ó fòpin sí ìyanṣẹ́lódì náà, kí wọ́n sì jábọ̀ bí ohun gbogbo bá ti rí fóun láàrin ọ̀sẹ̀ 2 péré sásìkò yìí.
Ààrẹ ti pàṣẹ fún mínísítà fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, Dókítà Chris Ngige, pé kó jáwọ́ nínú bó ṣe ń ṣe àgbékalẹ̀ ọ̀kan òjọ̀kan ìjíròrò pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí, ASUU, nítorí ìyanṣẹ́lódì tá ẹgbẹ́ náà gùn lé. Nígbà tí ọ̀rọ̀ bá kan Ngige nìkan làárẹ̀ sọ pé kó mọ̀ dá sí ọ̀rọ̀ ìjíròrò náà. Ẹgbẹ́ ASUU ló nàka láìfẹ́ sí bí Dókítà Chris Ngige ṣe jẹ́ bí adínàgbò òkú fún ìjíròrò náà láàrin wọn àti ìjọba àpapọ̀. Ààrẹ Buhari tó ṣe ìpàdé pàtàkì pẹ̀lú àwọn olórí lájọ̀lájọ̀ àti ẹ̀ka ìjọba nílẹ̀gbẹ̀ ààrẹ làbújá pàṣẹ pé kí ìpàdé náà kó wáyé láàrin ìjọba àpapọ̀ àtàwọn ẹgbẹ́ olùkọ́, kí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún pé láàrin ọ̀sẹ̀ 3 péré kí wọ́n yanjú gbùngbùngbùn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyanṣẹ́lódì. Ṣùgbọ́n nígbà tí àkókò bá yẹ, ó ní kí wọ́n máa pe mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ sí ìpàdé náà, kì í ṣe pé ohun gangan ni kí ọ̀rọ̀ ìjíròrò ọ̀hún kó gbèrú.
Ká tó kúrò lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ni, agbáríjọ ẹgbẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ilẹ̀ yìí sọ pé láò àrọ̀wá kan kì í máa bójú wẹ̀yìn o, ìyanṣẹ́lódì sì ń tẹ̀síwájú. Èyí ló tún domi tútù sọ́kàn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn òbí àtàlágbàtọ́ tó ti ń fojú sọ́nà pé láìpẹ́ làwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ilẹ̀ yóò ṣílẹ̀kùn padà, táwọn ọmọ wọn sì padà sílẹ̀ ẹ̀kọ́ kó wa wọn. Àwọn olùkọ́ fásitì ọ̀hún ló takú pé àyàfi tíjọba àpapọ̀ ilẹ̀ yìí bá fọwọ́ sí sísàmúlò ìlànà University Transparency and Accountability Solution, UTAS, tí wọ́n ṣàgbékalẹ̀ fún ọ̀nà tí wọn yóò fi máa sanwó oṣù wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àgbàdà ògbóná ni àgbàdo òta. Gẹ́gẹ́ bí àwọn olùkọ́ ọ̀hún tó ti fẹ̀sùn kan mínísítà fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ Chris Ngige pé ó ní igi wọ́rọ́kọ́ tí ò fẹ́ kí ìyanṣẹ́lódì náà wá sópin. Adarí ẹgbẹ́ ASUU nílẹ̀ yìí, ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, ṣàlàyé pé bí ìyanṣẹ́lódì náà yóò bá wá sópin, ìjọba gbọ́dọ̀ tún ìjókòó pẹ̀lú ẹgbẹ́ náà kí wọ́n tẹ́wọ́ gba ìlànà UTAS dípò ìlànà tó ṣàgbékalẹ̀ tẹ́lẹ̀ fún sísanwó oṣù wọn, pẹ̀lú sísàgbékalẹ̀ owó ìrànwọ́ àgbéǹde àwọn ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ yìí àtàwọn ìbéèrè míì tó ń jẹ wọ́n lọ́kàn.
Alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti fọwọ́ méjèèjì gbáyà fáwọn ọmọ orílẹ̀‐èdè yìí pé dídùn lọ́sàn yóò so nínú ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Ó ní ìyàtọ̀ ti dé bá iṣẹ́ tí àjọ elétò ìdìbò ń ṣe o, nítorí bẹ́ẹ̀yàn bá wo ìdìbò méjèèjì tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀jọ̀gbọ́n Yakubu ṣe ìlérí yìí lásìkò tó ń gbàlejò àwọn aṣojú láti ilẹ̀ òkèèrè tí wọ́n ṣàbẹ̀wò sí ní olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò tó wà nílùú Àbújá, tó fi mọ́ àwọn àjọ kan tó wà fọ́rọ̀ ìjọba tiwantiwa, nígbà tó ń ṣe ìgbéléwọ̀n iṣẹ́ tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí ṣe lópin ọ̀sẹ̀ tó kọjá níbi ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àtẹlẹ́yìí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lóṣù kẹfà ọdún yìí. Ó ló ti fi hàn yìí pé dídùn lọ́sàn yóò so nínú ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2023, tí àjọ náà yóò sì tún gba òṣùbà káre látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ó ní inú àwọn dùn, orí àwọn wú fún iṣẹ́ tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò àti àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ ìdábọ̀ ṣe níbi ìdìbò tó wáyé ọ̀hún. Ó lé léyìí gan-an ni yóò tún gbọ́ àwọn kẹ́sẹ́ láti rí dájú pé àwọn ń tẹ̀síwájú, àwọn sì ṣiṣẹ́ tọ̀sán tòru láti rí dájú pé ìdìbò tí yóò wáyé lọ́dún 2023 gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀. Ó lé ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ nípa ibi tí iṣẹ́ àwọn kù sí ló ti dé etí gbọ́ òun ò, táwọn sì ti ń ṣọ́nà láti rí dájú pé kò sí kùdìẹ̀kudiẹ nínú àwọn ìdìbò míì táwọn yóò ṣe àgbékalẹ̀ rẹ̀. Ọgbà bẹ́ẹ̀ ni àgbáríjọ ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí ti gbóṣùbà fájọ elétò ìdìbò lórí àbájáde ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ṣàlàyé pé ìdìbò tó wáyé ọ̀hún mọ́yán lórí, tí wọ́n sì ṣe dáadáa ju ìpínlẹ̀ Èkìtì lọ. Àtijáde tí akọ̀wé ẹgbẹ́ náà, Olóyè Wọlé Ezeogo, fi síta fáwọn oníròyìn ló ti ṣe sàmọ̀sángúdù sí àjọ INEC. Ó ní àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti fún àwọn orílẹ̀-èdè yìí ní ìrètí nípa ìdìbò tí yóò pàgèrè lọ́dún tó ń bọ̀, pẹ̀lú ìwòye pé àyípadà ti dé bá bá a ṣe ń dìbò lórílẹ̀-èdè yìí, pàtàkì jùlọ àgbékalẹ̀ ẹ̀rọ BVAS.
Ìkónógó di ọba wọn nílé apárí. Kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rìmọ̀. Owó Block Global Investment Nigeria Limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. Wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ Mouka Foam. Àwọn ẹ̀dọ̀kí fóòmù alálòpẹ́ kánríkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fóòmù akọ́dúnrárá bá dúdú wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. Different sizes of foam bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. Pillow, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́ni wọ́n pèsè tó bá yẹ tè kó sọgbà. Àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbóró kan. Owó Block pure water. Àtomi inú ike tó dára tó next table water. Bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò níbẹ̀. Ilé-iṣẹ́ Owó Block ń wá alágbàtà fún Mouka Foam báyìí o. Iye tí ilé-iṣẹ́ Mouka Foam gbé àwọn ọjà yìí jáde náà la ó gbé fún yín pẹ̀lú commission ti yín. Wọ́n wà ní Mouka Building, beside Senator Fasemi House, the Day State, Òṣogbo, Ọ̀ṣun State. Telephone 08033974110. Owó Block Global Investment Nigeria Limited. Ẹ̀yin lọ̀gá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà. Àgbáríjẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, NGF, ti dáwọ́ dùnú pẹ̀lú gómìnà tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Sínẹ́tọ̀ Adémọ́lá Adélékè, látàrí bó ti jáwé olúborí nínú ìdìbò gómìnà èyí tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Àtìjáde tálága àgbáríjọ àwọn gómìnà ọ̀hún tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, fi léde sọ di mímọ̀ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Ẹgbẹ́ àwọn gómìnà ọ̀hún wá kí gómìnà tuntun ọ̀hún kú oríire, tí wọ́n sì jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún sẹ́nítọ̀ ọ̀hún nínú ìlàkàkà rẹ̀ láti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí ìpele gíga tó kàn, pẹ̀lú àdúrà kí Elédùà tọ́ gbogbo ìṣiṣẹ́ rẹ̀ kó sì tún fún lókun àti agbára pẹ̀lú ọgbọ́n inú tí ó fi mú gbogbo ìlérí tó ṣe fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ṣẹ. Ọgbà bẹ́ẹ̀ ní ìròyìn kan sọ pé ó ṣeé ṣe kí gómìnà Adégbóyèga Oyètọ́lá ṣàmúlò àwọn amòfin bíi 50 nínú èyí tí a ti rí àwọn SAN lọ́pọ̀lọpọ̀ láti pẹjọ́ tako ìjáwé olúborí gómìnà tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè. Kúnlé Adégòkè tó wà lára àwọn ikọ̀ amòfin náà ló fìròyìn yìí léde lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Bákan náà ni gómìnà tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ti rọ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí láti má fààyè gba ẹgbẹ́ òṣèlú APC kó kọwọ́ bọ àwọn èlò ìdìbò tó lò lásìkò ìdìbò gómìnà ọ̀hún. Ní báyìí, ikọ̀ àwọn amòfin ẹgbẹ́ òṣèlú APC sì ń ṣàyẹ̀wò fínífíní sóríṣiríṣi ọ̀nà tó lè gbà gbé ẹjọ́ ẹ̀ kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ó rántí pé Ọjọ́ ìsinmi ọ̀sẹ̀ yìí ni àjọ elétò ìdìbò yìí kéde Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè bíi gómìnà tìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú ìdìbò egunkegun tó wáyé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá.
Ìgbìmọ̀ májòbàjẹ́ fún báǹkì tó ń rí sí ìdàgbàsókè àwọn orílẹ̀-èdè tó wà ní Áfíríkà ti buwọ́lu mílíọ̀nù lọ́nà 144 dọ́là gẹ́gẹ́ bí owó yá fún àmúgbòòrò iṣẹ́ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí ní àti dídájú pé oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu táwọn èèyàn sì rí oúnjẹ lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Báǹkì tó ń rí sí ìdàgbàsókè àwọn orílẹ̀-èdè tó wà ní Áfíríkà sọ pé àwọn ṣe àgbékalẹ̀ fétò yìí láti rí dájú pé gbogbo àtúnṣe àti àtúntò tí wọ́n ń ṣe lẹ́ka iṣẹ́ ọ̀gbìn, bóyá lẹ́ka aládàáni ni tàbí ti ìjọba, tètè yọrí síbi ire. Wọ́n fi kún wípé ìgbésẹ̀ náà yóò ṣe ìrànwọ́ láti rí dájú pé wọ́n ń pèsè àwọn oúnjẹ tí ẹnu ń jẹ fún nǹkan mílíọ̀nù 7 tọ́ọ̀nù àwọn oúnjẹ oníhóró, àti pé bí wọ́n ṣe ń pèsè rẹ̀ yóò tún gbéra sí mílíọ̀nù 35 tọ́ọ̀nù àwọn oúnjẹ oníhóró láti rí dájú pé ìṣọwọ́ ṣiṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí àti àwọn orílẹ̀‐èdè tó wà ní Áfíríkà túbọ̀ mú yányán sí, tí yóò sì jẹ́ ní ìlànà tayé òde òní. Gẹ́gẹ́ bí báǹkì ọ̀hún ṣe sọ, àwọn náà faramọ́ ìgbésẹ̀ yìí lọ́nà àti rí dájú pé ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ kò máa fín àwọn èèyàn tó wà ní Áfíríkà lápè, kí wọ́n sì rí oúnjẹ tó ṣara lóore jẹ.
Ní báyìí o, alákòóso àgbà ìjọ Ìràpadà lágbàáyé, Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè ti sọ yanya pé òun kò mọ ohunkóhun ò nínú ìròyìn tó ń fò káàkiri orí afẹ́fẹ́ pé òun fọwọ́ sí olùdíje ipò ààrẹ ilẹ̀ yìí kankan, pé irọ́ tó jìnnà gédégédé sótìtọ́ ni ò pé, àti wípé òun kò ṣèpàdé kankan pẹ̀lú olùdíje ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Tinubu. Ìránṣẹ́ Ọlọ́run náà sọ pé òun kò dá àdáyanrí kankan látàrí bí òun ti jẹ́ ọmọ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi tọkàntọkàn àti Pentecostal Fellowship of Nigeria, PFN, tí òun sì láṣẹ láti gbẹnu àwọn aláṣẹ ẹgbẹ́ ọ̀hún sọ̀rọ̀ lóko ẹgbẹ́ náà lórí ohunkóhun. Èyí wáyé látàrí bí àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ti fi léde pé Tinubu yóò pàtẹ igbákejì rẹ̀, èyí ní Shettima, ní gbàgede Shehu Musa Yar'Adua nílùú Àbújá lọ́jọ́rùú, lákòókò tí àwọn ẹlẹ́sìnjẹ̀sìn sì ń fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé ìròyìn kan tí kò ti gborí afẹ́fẹ́ pé Tinubu ti kọ́ gborí afẹ́fẹ́ pé Tinubu àti ikọ̀ kan ti ṣàbẹ̀wò sí Adébóyè lọ́jọ́ ìsinmi níbùdó ìpàgọ́ ìjọ náà tó wà ní Redemption Camp, èyí tí ìránṣẹ́ Ọlọ́run sọ wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, pé kò sẹ́ni tó ṣàbẹ̀wò sóun níbùdó ìpàgọ́ rẹ̀.
Ní báyìí, ẹ já bọ́ sí abala lójú tèmi nítorí àkókò wa. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ètò yìí, ohun tí ẹ̀yin èèyàn wa tẹ́ ó láǹfààní láti bá wa dá sí òun náà ni bí ààrẹ Muhammadu Buhari bó ṣe pa àjọ NNPC lójúdà tí wọ́n ṣe àgbékalẹ̀ ohun ìdánimọ̀ àti àwòmọ́ míì fún àjọ náà lẹ́yìn ọdún 55 tí wọ́n ti ṣe ìdásílẹ̀ àjọ yìí láti máa bójútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú wo lẹ́yìn èèyàn wa lè tẹ́ fi wo ìgbésẹ̀ tá ààrẹ gbé yìí? Ọ̀nà wo lẹ rò pé á gbé gbà tí àjọ yìí tí múṣemúṣe wọn yóò fi túbọ̀ dá múṣemúṣe sí i? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ò láǹfààní láti pèsè òun náà ní 08187775777, 08187775777.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ lọ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, kí ló kọ yín?
Ètò bàtà orí èdè dàrú.
Àmì bó ló ti rí lójú yín?
Mo ní tí ìjọba Buhari ṣe ń dá púpọ̀ ní àwọn àjọ NNPC yẹn. Kí n jó igbó àkútà Buhari yóò bá ṣe ni pé kájọ́ pé kó wálẹ̀ dáadáa. Tó kó jẹ́ pé yóò fi rọ mẹ̀kúnnù lọ́rùn. Ẹgbẹ́ tó.
Ẹ ṣeun.
Ṣe 08187775777 ní nọ́mbà tẹ́ pè wọlé sórí ètò. Ẹ kú ojúmọ́ o.
Hello. Hello. Ah.
Tẹ́ ẹ bá ti ń pè wá wọlé, ẹ jẹ́ ká máa sún kúrò ní ìdí rédíò wa ká lè bá a gbọ́ra wa yé dáadáa, ká lè láǹfààní láti gbọ́ra wa yé. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ pé tó.
Ọlọ́run ló ń ṣe o.
Ẹgbẹ́ orí òfin ní ètò yẹn àti ìlú ọdún tó sì sí. Torí ibi tí Nàìjíríà ń lọ nípa ọ̀rọ̀ epo, ìjọba gan ò dá sí ọ̀rọ̀ epo mọ́. Lórí ẹni pé wọ́n máa fi owó kún bó ń ṣe wúra wọn. Èso tó dálẹ̀ yìí, àbẹ̀rù èso tó ń so, tó so gẹ̀gẹ́ ni, kí èso fẹlápù ni àti ìlú èso tó ń so, kọ́lọ́njú ó sèso re.
Ẹ ṣe 08187775777. Hello. 08187775777. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ ti wà lórí ètò.
Kí lorúkọ yín?
Ẹ bá tún láǹfààní láti pè wá padà, 08187775777, òun náà ní ojú òpó tẹ láǹfààní láti bá wa dá sí i. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọlọ́run àwọn pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Ẹ̀mí kú láéláé. Orúkọ mi ní Alàgbà Làó Toyota láti ìlú Ayétòrò tó gba Jésù tọ́ tọba tọba. Ẹ ṣeun. Ṣé rí nípa ti èyí tí wọ́n ní ààrẹ ní fọ́ọ̀tì tẹ̀sẹ̀ fún wa ṣe? Ẹ ó dára ká ṣàtúntò lóòótọ́. Ṣùgbọ́n ẹ ètò yìí àwa la ní. Ẹgbọ́n bó bá jẹ́ pé lóòótọ́ lọ fẹ́ ṣàtúnṣe rẹ̀ tí gbogbo nǹkan á lọ gẹ́rẹ́gẹ́, Ọlọ́run á jẹ́ kán rí ṣe. Ṣùgbọ́n kó máa já sírọ̀ ẹ̀ náà ni. Ṣùgbọ́n kọ́lọ́run sáà kó jẹ́ sí gbogbo nǹkan torí àwa la lè kùn. Àwọn ilẹ̀ wa ni wọ́n ti ń gbé lọ sí ìlú mìíràn. Tó yẹ kó àwọn tí ó bá máa yàn tó jẹ́ àwọn tó ń sọ pé àǹfààní tó kàn wá náà nìyí. Títí wa náà kó rọrùn ju ti àwọn tó kéré tán kó lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Ẹ lójú òpó tẹ́ láǹfààní láti pè sí. Hello. Hello, ẹ káàárọ̀. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ àti iṣẹ́ o.
Orúkọ yín o.
Ẹ ní ìṣìṣọ́ o.
Àmín.
Nípa ọ̀rọ̀ tèmi tó dé, àwọn àtúntò yòówù tí wọ́n bá tò, kí wọ́n má yọ àwọn ibi tépo wà sílẹ̀, kí wọ́n rí pé wọ́n mú wọn, wọ́n mú ní South West, wọ́n mú north, kí wọ́n randomize ẹ̀, kó má jẹ́ pé ó fi síbì kan gbà wọ́n bá máa award àwọn ilẹ̀ epo ní nǹkan kan ní, torí pé gbogbo wọ̀nyẹn náà ló ba nǹkan yìí jẹ́. Kí wọ́n dẹ̀ make sure pé àwọn tó jẹ́ pé wọ́n gbìyànjú local refinery, kí wọ́n kó wọn jọ orílẹ̀-èdè yìí, kí wọ́n jẹ́ kí technology wọn yẹn káwọn náà lò ó. Gbogbo èyí tó bá yẹ kí wọ́n fi kún látọ̀dọ̀ àwọn òyìnbó, wọ́n á fi kún, refinery wa á lè dúró. Kò sí ẹ̀ka kankan láti ìlú náà tí ó wá sórílẹ̀-èdè kan láti wá ṣòwò ń bẹ̀ tí ó fẹ́ kó wò yẹn ó nílẹ̀ ó gbà á lọ́wọ́. Ohun tó ń ṣe wá nípa epo nìyẹn, tí wọ́n ṣàtúntò rẹ̀ ó fi jẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí kò ní jẹ́ pé ìlú òkèèrè láà máa ṣe lọ, káwa náà máa tó kó lọ sí ìlú òkèèrè ní rìfáì kíní ló dáa jù.
Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣeun.
Ọlọ́run ọba Máa fún yín sọ o.
Àmín o, ẹ ṣé, adúpẹ́. Ẹ jẹ́ ká tún wo ojú òpó láti ọ̀dọ̀ ẹlòmíì. Hello. Ẹ káàárọ̀, ẹ bá wa sọ̀rọ̀ sókè o.
Alhaji Adélèrè láti lórí College Ìbàdàn.
À ń gbọ́ yín. Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, nípa tí ẹ sọ̀rọ̀ yìí sí. Tó lórí ọ̀rọ̀ epo ní ká sọ ní àbí lórí ọ̀rọ̀ ìròyìn tẹ́ka fún wa? Èmi tó lọ́rọ̀ epo làwọn èèyàn wá ń pè.
Ohun tá à ń bójú wò náà ni bí ààrẹ Muhammadu Buhari bó ṣe ṣe àgbékalẹ̀ ìdánimọ̀ míì fún àjọ NNPC eléyìí tó wáyé lánàá. Òun náà ní káwọn èèyàn wa kan bá wa dá sí ìṣẹ́jú péréte.
Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn wá ń sọ, ó ti yẹ kórí náà ni wọ́n ń sọ. Ọlọ́run tó Nàìjíríà wá ṣe.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Ọ̀rọ̀ tí gómìnà Fáyẹmí sọ nípa ìjọ, nípa gómìnà tó ẹsẹ̀ wọlé ní lẹ́sẹ̀ ìdìbò yẹn ní Ọ̀ṣun. Tí àṣeyọpọ̀ bá ń bẹ láàrin àwọn gómìnà gómìnà àti àwọn ẹgbẹ́, òun náà ní ẹ̀jẹ̀ ká lọ́wọ́ mú ní 2023 o. Ẹ jẹ́ ká fojú dáadáa wo ojú sùnùkùn la máa fi wò ó. Ọlọ́run ní bọ̀rọ̀ wá jẹ́ o.
Ẹ ṣeun, adúpẹ́. Àjàbánù, torí pé kókó ọ̀rọ̀ tí àwọn èèyàn wa tán bá wa dá sí òun náà ni ọ̀rọ̀ àjọ NNPC. Bí ó ṣe mọ̀ rèé lórí ètò Káyé Gbọ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí adíjọ ṣe ètò láàárọ̀ tòní tí ètò ọ̀hún tó fi gún régé. Abímbọ́lá Babátúndé òun náà ni olóòtú àgbà ètò yìí, tí Motúnráyọ̀ Ayégbáyọ̀ sì jẹ́ olóòtú. Títí ọ̀la tí ẹ tún máa pàdé àwọn akẹgbẹ́ wa tí wọn yóò máa mú tuntun wá fún yín, lórúkọ ẹnì kejì mi tí àdìjọ tukọ̀ ètò láàárọ̀ òní.
Adébáyọ̀ Oyèníyì lórúkọ tèmi, mo kí.
Olúwarántí Ọ̀jẹ̀wùmí òun náà lórúkọ tèmi tí mò ń dágbére pé ká tún fi re pàdé.